Ọkọ àwọn ọkọ, aya àwọn aya, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Bọ̀sì everybody, Ọlọ́run Adébóyè, Ọlọ́run tàpẹ̀ lájò tó jẹ́ nílé, wọ́n yí bírí máa yí bìrì sọ́lọ́run mi o. Ọ̀pọ̀ ní lálejò wọ́n tó nílé máa jẹ. Ipa tó borí ipa o. Ọgbọ́n tó borí ọgbọ́n. Ìmọ̀ tó borí ìmọ̀. Ọlọ́run mi. Ọba ni ọ́. Ọlọ́run ni ọ́. Elédùmarè ni ọ́. Ọlọ́run ni ọ́. Òkùnkùn o. Àìsàn ni ọ́. Àdìbàjẹ́. Ọba tó lóyún ara rẹ̀. Ó gbẹ̀bí ara rẹ̀. Ó sọ̀rọ̀ rẹ̀ lórúkọ. Mímọ́, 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 mímọ́. Aláwọ̀ funfun kò bí àtàwà. Ó ní èmi ni Olúwa tó le tó ní agbára. Èmi ni Olúwa tó lágbára ní ogun. Lift up your hands, all ye gates, and be ye lifted up, all ye everlasting doors. And let the King of glory comes in. Who is this King of glory? The Lord strong and mighty. The Lord mighty in battle. Òun náà ni ọba àwọn ọba. Ẹ gbé orí yín sókè yín ọ̀nà. Àyà kí ẹ sì gbé yín sókè yín lẹ̀kùn ayérayé. Ó ní kí ọba ògo kó wọnú ilé wa. Ta ni ọba ògo yìí? Olúwa tó lé, Olúwa tó ní agbára, Olúwa tó ní agbára ní ogun. Òun náà ni ọba ògo yìí. Àyà. Kò sí o, kò sí o, kò sí o. Ẹ bá mi yin Olúwa, hallelujah. Sókè, ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbé. Ẹni Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbé. Ẹ bá mi yin Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbé. Ẹ bá mi yin Olúwa. Ẹni bá mọ̀rẹ́ Jésù. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbé. Ẹni ọba ògo, òun ni Ọlọ́run. Ẹni ọba ògo, òun ni Ọlọ́run. Tí ó ti fi. Kò máa sóhun tí kò lè ṣe. Nínú omi gbóhùn rẹ̀ ó dákẹ́ jẹ́. Àtìgbà tí mo ti ní Jésù, ẹ̀rù kò bà mí mọ́.